Hello everyone, welcome to Toyeen Talks. Hey, to all our beautiful subscribers, we say thank you so much for staying with us. And if you're here, you are new here, we are happy you find us. Please don't forget to like, subscribe, and hit the notification bell so you will be notified for more upcoming videos. In the comment section, please, no derogatory comments. Thank you all for watching. Till I will see you in my next video. Stay safe, stay blessed. I love you all. Bye.
Lórí ọ̀rọ̀ tó ṣẹlẹ̀ nílùú Ìbàdàn, gbogbo àwọn òbí tíṣẹ̀lẹ̀ yìí ṣẹlẹ̀ sí, kọ́lọ́run kó tu àwọn òbí yẹn nínú. Ẹ̀gbọ́n tí ọba Solomon sọ.
Bí ènìyàn bá sọ wípé kóun dá ẹjọ́ yẹn tàbí kó dáhùn sí ọ̀rọ̀ yẹn, ènìyàn lè lọ jẹ̀bi níwájú Ọlọ́run àti níwájú ènìyàn. Èsì nǹkan tó ṣẹlẹ̀ yìí ni ó yé Ọlọ́run, nítorí ẹni tó fẹ́ ṣe nǹkan ìyẹn, Olórí Naomi, oore ló lòun fẹ́ ṣe. Àwọn tó dẹ̀ wá tí wọ́n tẹ̀ pa, ebi ló pa wọ́n tó fi wá. Wọn ò dẹ̀ rò tẹ́lẹ̀ wípé táwọn bá máa débẹ̀, wọ́n máa kú. Olóore ó fẹ́ ṣoore ni. Àwọn tó dẹ̀ wá níbẹ̀ kẹ̀, àwọn tó dẹ̀ wá síbẹ̀, ebi ló pa wọ́n tó fi wá. Tírú ìṣẹ̀lẹ̀ bẹ́ẹ̀ yẹn wá lọ ṣẹlẹ̀ sí wọn. Tá bá ní ká dá ẹjọ́ yìí, a lè lọ ṣẹ̀ sí Ọlọ́run, a dẹ̀ lè lọ ṣẹ̀ sí ènìyàn. But ẹjọ́ yìí ò ṣe é dá. Èsì tí a lè fún ẹjọ́ yìí ni wípé ó yé Ọlọ́run. Blame tí a lè blame olórí ni wípé kò sí àròjinlẹ̀ tó tó fún oore tó fẹ́ ṣe yìí. Ṣùgbọ́n tá bá tó wá blame wọn pé kò sí àròjinlẹ̀ tó tó, ẹ má gbàgbé pé wọ́n ti ṣe ní àwọn ibì kan, irú kan báyìí ò ṣẹlẹ̀. Kì í dẹ̀ ṣe gbogbo nǹkan lèèyàn máa ń rántí. Ó ṣeé ṣe kó má rò lọ síbẹ̀ wípé táwọn èèyàn yẹn bá pọ̀, wọ́n máa lè tẹ́ra wọn pa. Nǹkan tó ṣẹlẹ̀ yìí, mo fẹ́ kí gbogbo àwa celebrity ká kẹ́kọ̀ọ́ nínú ẹ̀. Ẹ̀yin celebrity, torí èmi ò pẹ̀lú ẹ̀yin celebrity, ẹ̀yin ìlú mọ̀ọ́ká, mo fẹ́ kẹ́ kẹ́kọ̀ọ́ kan bẹ̀. Ṣé ẹ rí ẹ̀yin tí ẹ bá ti wà láàárín àwọn ènìyàn tẹ́ máa ń da owó yẹn, ewu burúkú ni. Àwọn èèyàn lè tẹ́ra wọn pa, àwọn èèyàn lè tira wọn pa. Ìyẹn ò kì í ṣe oore o. Kẹ́ wà láàárín midst of people, ibi táwọn èèyàn pọ̀ sí, kẹ́ wá da owó. Ẹ̀yin ìjọba, mo fẹ́ kẹ́ wá àkọsí sí òfin yẹn, torí kí irú kan báyìí má bàa tó wáyé. Ẹni tó bá dẹ̀ fẹ́ ṣe irú kan báyìí lọ́jọ́ míì, tó bá ti ju èèyàn 1 million lọ sókè tó fẹ́ ṣe oore fún, kẹ́ni ẹ lọ sí àwọn churches, àwọn mọ́sálásí, kó fún àwọn àfáà ẹ̀bẹ̀, àwọn pastor ẹ̀bẹ̀, lady, ibi táwọn èèyàn bá sáà ti ń kóra wọn jọ, kí wọ́n pín owó yẹn fún àwọn ènìyàn. Bó jẹ́ ẹ̀bùn lẹ fẹ́ fún wọn, kán fún àwọn ènìyàn, kán dẹ̀ ṣe fídíò ìpé wọ́n fún wọn lóòótọ́ àti lódodo. Ṣùgbọ́n pé kéèyàn kan wá sọ pé òun wà ní hall kan, pé kéèyàn 1 million máa bọ̀ níbì kan, kéèyàn 5,000 máa bọ̀ níbì kan, ẹ má jẹ́ kí irú ẹ̀ tó wáyé mọ́. Ẹ̀yin tẹ́lẹ̀ máa ń dá owó lójú títì tí àwọn èèyàn máa máa rọ́ léra wọn, go and stop it. Kí irú kan báyìí má bàa tún ṣẹlẹ̀ sí wa ní Nàìjíríà. Tí bá ní ọ̀rọ̀ tó ṣẹlẹ̀ yìí kò dùn mí, mo parọ́ ni, but láti ìgbà tó ti ṣẹlẹ̀, mo kàn ń wòran ni, because ó sọ sí ni lẹ́nu, ó buyọ̀ sí ni. Ẹni tó fẹ́ ṣe oore, oore ló fẹ́ ṣe. Àwọn tó dẹ̀ lọ síbẹ̀, kì í ṣe ẹjọ́ wọn, ebi ló pa wọ́n lọ, ìṣẹ́ àtìyà ló mú wọn lọ síbẹ̀. Kò sí nǹkan tí ọmọ Ọ̀tẹ́dọ́lá fẹ́ lọ sí níbẹ̀, kò sí nǹkan tí ọmọ Tinubu fẹ́ lọ sí níbẹ̀. Ṣùgbọ́n tí ìyà bá ti pọ̀ lápọ̀jù, ìyà máa ń sọ̀yàn di dìdìrín ni. So àwọn ẹ̀kọ́ tó wà láàárín ìṣẹ̀lẹ̀ yìí mo fẹ́ ká kọ́, kì í ṣe ká kàn gbọ́ lásán, ká kàn máa pariwo. Ire o, God bless you.